Hello everyone, welcome to Toyeen Talks. Ẹ jẹ́ ká jọ enjoy. Until I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Òbó Tòkunbọ̀ nínú àwọn ọmọ tó jáde nínú òbò òṣì tó ní, èwo ló yàn tó yanjú? Òun ló bí wèrè, òun ló bí olè gara ọlọ́ṣà, òun ló bí aṣẹ́wó, òun ló ṣẹ́wó, òun ló bí tó ń dónú mọ́tò ó lò ṣì.
Tó wá di tí ẹnu Esabod fún rẹ̀ ò ká mọ́.
Ṣe ti ń gbọ́? Because ọmọ yẹn ti lọ sí prison lẹ́ẹ̀mejì. Ó ti lọ criminal prison, ó tún ti lọ kíní kan prison tí daddy dárúkọ. Gbà tó máa dé báyìí, ó ti di ẹ̀hànnà, ó ti di criminal number one don nínú criminal, débi pé ó ẹnu yẹ ò ká mọ́ ìyẹn lẹ́kọ̀ọ́ yẹn.
Di ọkọ ọmọ nígbà tó yẹ pé kò sí èbú tí ò bú rí. Ọmọ ẹ máa ń sọ̀rọ̀ síbi ẹ tó ń sọ̀rọ̀ sí ìgbẹ́ orí àtàn ni.
Wọ́n ní ọmọ yẹn máa wọ́n ní ọmọ ẹ̀ lẹ́kọ̀ọ́ tó ya wèrè tó síwìn yẹn, second born ẹ̀, daddy sọ pé ó máa ń sọ̀rọ̀ sí nígbà téèyàn bá sọ̀rọ̀ sórí àkìtàn.
Nítorí tí wọ́n ní sọ pé
Ẹ mọ̀ bíi tẹ bá gbálé, tẹ gbàtà, tẹ lọ da sákìtàn pé jẹ́ ìdánù, useless, ìdọ̀tí ni ẹ́. Wọ́n ní lẹ́ẹ̀kan ẹ̀, ó máa ń sọ̀rọ̀ síbẹ̀.
"Shut up your mouth, you are making noise." Kékeré.
Now, ẹ má gbàgbé pé Wálé, ìyẹn second born ọkùnrin tí Tòkunbọ̀ bí, first born ẹ̀ ọkùnrin. Who is that? Who? Tó bá ti fẹ́ jẹun, kó sọ fún mi o. Ṣọgbọ́n Yusuf, ṣọ́ ń gbọ́ mi? Ṣé ń gbọ́ mi jàre? Wálé, ọmọ ọkùnrin tó wà pẹ̀lú ẹ̀, ìyẹn máa ní kó shut up tí Tòkunbọ̀ bá ń gbó bí ajá, tó bá ń pariwo lórí live chat lálẹ́. I'm talking about yet now now. Ìyẹn máa ń sọ fún pé, "Shut up, shut up, shut up." Ó máa ń sọ bẹ́ẹ̀ fún Tòkunbọ̀. Tòkunbọ̀ olórí burúkú tí ò lè kọ́ṣọ́ ọmọ ẹ̀, á máa kọ́ṣọ́ àwa lórí social media. Ikú ló máa pa àwọn ọmọ ẹ̀yẹn. Tó bá fẹ́ jẹun, kó jẹ́ kí n mọ̀.
Nìyẹn ní tí ọmọ yẹn sọ fún un tó lọ́dún kò sí tó pé tó ń
Ẹ lọ ṣe.
Ó wá yáǹgbà tí mo náà bá wáyé lọ́wọ́ ẹ̀.
Wọ́n ló sọ pé kò ní ìdìmọ̀ wọn.
Ó ní mo tó mọ̀ pé àṣẹ aládùúgbò ń bẹ̀, ọmọ yẹn ti ń jọjà ọjà yẹn lórí lórí.
Sọ fún pé
Tẹ́kọ̀ ti di pé ó ń gbà mí, ò lè wà ní títì kó máa ṣe wọn àwọn aṣáàmọ̀ wèrè kó wá ṣe má ṣe yẹn. Nígbà òdi pé ó ti ń bọ́ sí tùjù fún ìyá ẹ̀ ládùúgbò lóò pé kóun bu àṣírí ara òun.
Ṣe ti ń gbọ́ now? Nígbà tí first born ọkùnrin tó ń pè ní ilé kan, ẹ̀mọ́ ẹ sábà tó lọ sí prison lẹ́ẹ̀mejì tó wá dé, ẹ̀mọ́ ọmọ yẹn, wọ́n ti fún lábẹ́rẹ́, gbogbo orí ẹ̀ ti burú, ó ti wá di ògbóǹtarìgì ọ̀daràn, bíi kó máa rìn káàkiri àdúgbò, kó máa bọ́ra sí wòwò, kó máa yẹ̀yẹ́ Tòkunbọ̀, kó máa mójú tì í, káwọn èèyàn máa sọ pé orí ọmọ Tòkunbọ̀ Abọ́dẹrìn nìyẹn o, ọmọ Tòkunbọ̀ kí ni ẹ̀ wá tì lójú ló ṣe bọ́ńdù ọmọ ó di Nàìjíríà. Story yẹn lẹ̀ ń gbọ́ lẹ́nu daddy mi.
Ó wá ra ticket.
Ẹ ń gbọ́ o.
Ló wá mú ọmọ yẹn lọ sí Nàìjà.
Ṣe ti ń gbọ́?
Pé kóun lọ kẹsẹ̀ lébọ̀ bó sọ fún
Èmi ò tiẹ̀ mọ̀ reason tí Nigerian government gan ṣe máa jẹ́ kí Tòkunbọ̀ import wèrè wọ Nàìjíríà airport. Tòkunbọ̀ mú ọmọ kúrò Nàìjíríà láàyè, ó wá import ẹ̀ padà ní wèrè wá sí Nàìjíríà airport. Kí ló dé tí ẹ̀yin Nàìjíríà tẹ́ gba wèrè ọmọ lọ́wọ́ ẹ̀? I think it's high time justice for Muritala International Airport, justice for Muritala International Airport, for Muritala. Why will you allow Tokunbo Abọ́dẹrìn to import wèrè to Nigeria? Ṣé fẹ́ kó jẹ́ kí àwọn èèyàn ní virus wèrè ni? Ẹ mọ̀ pé ọmọ ẹ̀ wọ́n ti gé jẹ, wèrè ló gé jẹ ní prison náà. Ẹ fẹ́ kọ́ ọmọ ẹ̀ wọ́n máa gé àwọn èèyàn jẹ. Tókunbọ̀ Abọ́dẹrìn ó mú ààyè ọmọ kúrò Nàìjíríà, ó wá dá padà ní wèrè. Why tí Nigerian government? It's high time Nigerian government, we want justice for Muritala International Airport. It's high time, because Tokunbo will import wèrè. Tokunbo ló import wèrè wá sí Nàìjíríà. Ireland ò gba wèrè lọ́wọ́ ẹ̀. She import wèrè, wèrè her son that is singing, that is mad. Ó import wèrè ọmọ ẹ̀, àgànná tó kọ́ǹkì, ó import ẹ̀ wá sí Nàìjíríà. Ṣé Nàìjíríà ló yọ ọmọ ẹ̀ wèrè ni? Kí Tòkunbọ̀ kó tó sọ Nàìjíríà ibi tó ti máa ń dump wèrè, ṣé Nàìjíríà ló ti ń dump wèrè? Olórí burúkú Abọ́dẹ̀rìn, ṣé Nàìjíríà ló sọ pé kó máa dump wèrè sí? Tí wọ́n gbé ọmọ ẹ tó ti ya wèrè tó wá lọ dump ẹ̀ sí Nàìjíríà, ó máa ṣòfò dànù ní bó ṣe lọ infect àwọn èèyàn pẹ̀lú wèrè ní Ìbàdàn yẹn. Ó máa ṣòfò dànù ní kó lọ jẹ́ pé wèrè ọmọ ẹ tó ní rabies ló ká àwọn èèyàn jẹ, ló jẹ́ káwọn èèyàn máa gbẹnu sí kámẹ́rà tó àwọn èèyàn wá ń ya wèrè lọ́dọ̀ Oríyọmí Hamzat. Tókunbọ̀ Abọ́dẹ̀rìn, Tókunbọ̀ Abọ́dẹ̀rìn, ọmọ ẹ̀ ló import wèrè dé Nàìjíríà ń sìn. Ní ìsìn àwọn ará Ìbàdàn sí gbogbo wọn ló ń gbẹnu sí kámẹ́rà ni, torí pé ọmọ Tókunbọ̀ tó import wèrè yẹn, ó ti fáwọn èèyàn ní virus wèrè.
Ó fáwọn èèyàn ní virus wèrè. Ó lọ ṣì, ó mú ọmọ kúrò Nàìjíríà lódìndín. Ìwọ wá lọ import wèrè. So wèrè ní káà máa gbà Nàìjíríà. Orí ẹ̀ burú bẹ́gùn tó ń lé wèrè. Olórí burúkú olòṣì. Gbogbo èèyàn lọ sílùú òyìnbó kéré òkòdélé. Wèrè ni wọ́n kó wá sí Nàìjíríà. Tókunbọ̀ Abọ́dẹ̀rìn, ìyá wálé, wèrè ni wọ́n import wá sí Nàìjíríà. Kò ní dáa fún ẹ bó ṣe import wèrè sí Nàìjíríà yẹn. Kò ní dáa fún ẹ lẹ́ẹ̀kan sí. Olórí burúkú ìyá wèrè, ìyá wèrè tó bímọ wèrè, olòṣì wèrè dìran, olórí burúkú pàṣẹ pé ìyá ẹ̀ náà ya wèrè kú ni.
Bí ó believe ní oògùn too much.
Ṣé ń rí olòṣì ẹ̀, ó ń ṣoògùn o. A máa pe àwa lóní ṣìgìdì of ṣìgìdì torí ẹ̀ lògùn ò ṣe jẹ́ fún Tòkunbọ̀. Tòkunbọ̀ ti ṣaburú gan sẹ́yìn. Gbogbo àwọn oògùn aburú tó ṣe fáwọn èèyàn, gbogbo ẹ̀ tí wàá backfire lé lórí, òun ló jẹ́ kó máa sánwín. Kí Tòkunbọ̀ máa sọ pé òun àti Donald Trump jọ ń sọ̀rọ̀, ẹni pé ó ti ya wèrè. Ìgbà tó yẹ pé ìran ẹ̀ ìran wèrè ni, òun gan ṣe ní sánwín. Ọmọ tó ti òbó tiẹ̀ jáde ya wèrè.
Ó believe ní oògùn tó pọ̀ jù.
Ó lò ṣì.
Ó wá mú ọmọ yẹn lọ Nàìjà, lọ síbi tó máa bá òun wò sàn.
Ṣe ti ń gbọ́?
Ibi tó ń tẹ̀ tí ń wo wèrè sàn Nàìjíríà, wọ́n máa sọ wọ́n mọ́lẹ̀ ní sọmọ tó gbó ti gbérin tẹ́kù tó wá ju búlò kan báyìí. Èyí tẹ́ bá gbà gan-an tó bá yẹ kẹwàá láyé ni.
Ṣe ń gbọ́ náà? Tókunbọ̀ wá import wèrè tán, kò mú lọ sí Àrò, kò mú lọ sáró Ìbàdàn, ọ̀dọ̀ àwọn tó ń wo. Go and check the kitchen, the blue where the onions is. You see it? You see two there. Tókunbọ̀, ìwọ import wèrè ọmọ ẹ lọ́dọ̀ Nàìjíríà. Tókunbọ̀ import wèrè dé Nàìjíríà. Wọ́n ní kí ló dé tí kò lè bá Trump sọ̀rọ̀? Tókunbọ̀ wèrè, ṣé Trump náà ya wèrè tó fẹ́ bá wèrè Tókunbọ̀ sọ̀rọ̀ ni? Mo sọ pé Trump ò ya wèrè tó máa ń jẹ́ kó Tókunbọ̀ alágànná ló fẹ́ bá sọ̀rọ̀. Ó import wèrè, ó gbé lọ sí àrò àbí yá pa apá òsì, ìwọ wá gbé lọ sọ́dọ̀ àwọn alágbo. Olórí burúkú, ìwọ fẹ́ fún àwọn alágbo ní rábíìsì wèrè tọmọ ẹ gbé wọ sí Nàìjíríà.
Àwọn tó dẹ̀ ń wo wèrè wọn sáà ní jẹ́ kí èèyàn kan fi ẹ̀sẹ̀ gbé fọ́ gbogbo eyín ẹnu àwọn.
Wọ́n wá so mọ́lẹ̀.
Ìyẹn ló mú Sábọ̀dù ta ilé tí mo ní àwọn bàbá mi bára Nàìjíríà.
Ṣe tí ń gbọ́ now? Daddy mi yìí, ẹ̀hẹ́, nígbà ayé Tókunbọ̀, Tókunbọ̀ ti kú o. Nígbà ayé ẹ̀, daddy mi jẹ́ ex ẹ̀ o. Àwọn ló ń sọ story yẹn fún wa o, ipe daddy àwọn bá kọ́lé ìgbà tó ń fẹ́ òun ló mú Tókunbọ̀ lọ ta ilé yẹn tó fi lọ́ ń wọ ọmọ ẹ̀ tó ti ya wèrè. Ilé alágbo ló mú lọ, àwọn yẹn sọ ọmọ mọ́lẹ̀ ní ṣẹ́kẹ́ṣẹkẹ̀ lọ́ fi dé ọmọ wèrè Tókunbọ̀. Tókunbọ̀, orí ẹ̀ ti dàrú, ó lò sí ní ẹ o. Ìwọ tí wèrè, ìwọ produce wèrè, ìwọ yẹn ló wá fẹ́ máa lẹ́nu ọ̀rọ̀ sáwọn abiyamọ gidi tí òbò wọn ò bí wèrè lọ́mọ. Ìwọ ló bo ẹbí wèrè lọ́mọ náà, Tókunbọ̀. Ìwọ ló gbóyún wèrè, ìwọ ló bí wèrè lọ́mọ, ìwọ ló tún fún wèrè lọ́mú, ìwọ lọ́mọ ẹ ya wèrè. Ṣé ìwọ yẹn ló wá gbẹ́nu ẹ yàmàyàmà, ẹlẹ́nu yọ̀rọ̀yọ̀rọ̀, ẹlẹ́nu yàmàyàmà, ẹlẹ́nu rírùn? Ó wá ń gbẹ́nu ẹ rírùn yẹn, ìwọ wá ń bọ́ àwọn abiyamọ lórí social media yìí. Ó máa sinmi, ó máa fọwọ́ járí wọrí kú, bọ́mọ ẹ ṣe járí wọrí kú ni. Olórí burúkú, ó lò ṣe ọmọ abọ́dẹrìn bìsàbìsà ẹ. Ìwọ produce wèrè, DNA tiwọ wèrè wà ń bẹ, wèrè wà nú àwọn ọmọ ẹ. Ìwọ bọ́kùnrin méjì, obìnrin méjì, ìkọ́ ya wèrè. Ìwọ yẹn ló wá gbẹ́nu. Kò ní dáa fún ẹ tó bá tún tọ kámẹ́rà, tó bá ti gbọ́ tó tún bú ọmọ ọlọ́mọ kan, kò ní dáa fún ẹ. Kọ́kọ́ lọ wá ọmọ ẹ tó ti sọnù, tó ti ráre ayé, tó ti ya wèrè, lọ wá wá kó tó wá bú abiyamọ kankan bí. You are a failure mother. Ìyá wèrè, ìyá tó bí wèrè, ìyá wèrè tó bí wèrè.
Sọ̀rọ̀ ohun tó mú ta léyìn nìyẹn pé bóyá òun á lè rọmọ yẹn wòsàn.
Ọlọ́run ò jẹ́
Ló bá ní à ọmọ yẹn ti máa dè mọ́lẹ̀ kan, àwọn ń sanwó fún wọn náà kán bóun tú ọmọ òun sílẹ̀.
Ṣé ń gbọ́? Now, nígbà tó dé Nàìjíríà, ó wá rí i pé wọ́n fi irin ajá, irin tó fi de bulldog lọ́ fi de ọmọ ẹ̀ tó ti ya wèrè, ọmọ ẹ̀ alágànà. Ó rí i pé irin tó fi de bulldog, òun lọ́ fi de ọmọ yẹn mọ́lẹ̀. Ó wá dùn ún, ó ní kó túlẹ̀, kó má fi irin dè mọ́lẹ̀, ṣùgbọ́n òun ń sanwó fún wọn. Olóṣè òṣìṣẹ́ abiyamọ, olórí abiyamọ ni wọ́, olórí burúkú àsíndẹ́mádé. Àsìkò tó yẹ kó wọ ọmọ kó tó dípọ̀ ọmọ ya wèrè mọ́ ẹ lọ́wọ́, ẹjẹ́ lọ́jọ́ ilé onílé lòún tú kiri tó ń wá ilé ayé ẹ̀ mòru. Ṣé bàtà ayé mòru sí ayé òmòru dọ́rọ̀ ọmọ ẹ? Ó lò ṣe abọ́dẹ̀rìn, ó lò ṣì bùsọ̀bùsọ̀, ó lò ṣì bùsọ̀bùsọ̀.
Ó dé Nàìjíríà, ó rí i pé wọ́n so ọmọ mọ́lẹ̀, wọ́n fi chain ajá, chain bulldog, wọ́n fi so ọmọ mọ́lẹ̀ mábẹ́ igi. Ló wá ní kó túlẹ̀ tútù tọ́tọ́ mọ́lẹ̀ ṣe lọ́mọ jájà.
Ibi tó ti ń wòrè tó ti tú ọmọ sílẹ̀ pé káwọn gbọ́rọ̀ sílẹ̀ nu.
Lọ́mọ bá jájà.
Ibi tọ́mọ ti rìn lọ́dọ̀ ńlá nìyẹn o.
Tókùbọ̀, Tókùbọ̀, wọn lọ́mọ ẹ̀ rìn lọ. Àlọ́ làmìlàmì láàrin ẹnìkan ìrábọ̀ ẹ̀. Tókùbọ̀, ọmọ ẹgbọ́n máa ti di kingpin nínú wèrè. Ah, Esabod, kò ní dáa fún ẹ, kò ní kùlù fún ẹ, oníṣòrí oníṣàn tó dájẹ. Kó tó wá bú abiyamọ kan bí kọ́kọ́ lọ wá ọmọ ẹ tó rìn lọ, tó ya wèrè lọ wá wá. Prove to us that abiyamọ ni ẹ. Tí n bá tún rí ẹ tó bú ìyá ọmọ kankan lórí social media yìí, wọ́n máa lẹ̀ ẹ́ lóko pa ni. Ìwọ la òbòtò, ó la òbò, ó bímọ, ọmọ ẹ ya wèrè, ó rìn lọ, ó rárí ayé, ọmọ ẹ fọwọ́ járí wọgbó. Lẹ́kan first born ẹ lọ́kùnrin Tòkunbọ̀, ó ya wèrè, wèrè dìran, ó fọwọ́ járí wọgbó. Ọmọ ẹ ó rìn láti Ìbàdàn, ó rìn dé Ìlọrin, ó kúrò nílọrin, ó rìn dé Kàfàǹṣà. Ọmọ ẹ fẹsẹ̀ rìn kiri. Tókunbọ̀, ó wá wèrè ọmọ ẹ lọ, ìwọ wá bọ́sítà, wá ṣẹnu ẹ yàmàyàmà, ẹnu ẹ rírùn yẹn, òun bú bíjè, ikú ló máa pa ẹ́. BJ better yálà yà in all ramification. Ọmọ tí ẹ lọ sẹ́wọ̀n, ọmọ ẹ tí two in one, two in one ló wà ní family ẹ. Ọmọ ẹ lọ sẹ́wọ̀n, ọmọ ẹ tún ya wèrè díẹ̀ ní wọn rí ọmọ ẹ tó bugi jẹ. Tókunbọ̀, àárí ọmọ ẹ sórí bó ṣe wà yẹn, ó ti wà nínú history sí pé DNA pé ẹni wèrè nínú ọyìn, wèrè dìran, àbí wèrè ní Tókunbọ̀ yìí ni. Ìwọ ló wá ń blog ọmọ BJ.
Lẹ́kàn kú ni.
Kò ní dáa fún ẹ. Báwa blog ọmọ ẹ tó rìn lọ, ọmọ ẹ tó ráàrí ayé. Tókunbọ̀, gbogbo blogger tí mo ti rí, kò sí ìtọ́mọ ẹ ya wèrè. Ìwọ ni kọ́ ní first born ẹ lọ́kùnrin ya wèrè. Tókunbọ̀ ló bí wèrè lọ́mọ kéré o. Àkọ́bí Esabod lọ́kùnrin, ó ya wèrè, ó rìn lọ. Tókunbọ̀, wá sọ story bí daddy ṣe sọ yìí, wá sọ story fún wa bí ọmọ ẹ ṣe ya wèrè tó fi rìn lọ, ọmọ ẹ tó fi chain bulldog tó fi dè mábẹ́ igi. Wọ́n fi chain bulldog, wọ́n fi di ọmọ ẹ mábẹ́ igi oníkọ́tulẹ̀, ó wá rìn lọ, ó rìn lọ gbére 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 ní ṣòkòtò wèrè. Ọmọ ẹ fẹsẹ̀ rìn, ọmọ ẹ fẹsẹ̀ rìn láti Ìbàdàn, ó rìn dé Màídúgùrí, ó kúrò Màídúgùrí, ó mórílé Sambisa. Ọmọ ẹ kúrò Sambisa, ó tún wá mórílé Ìlọrin Mẹ̀sùn Jàǹbá, sorry, ọmọ ẹ kúrò ní Ìlọrin, ó tún wá rìn dé Port Harcourt. Ọmọ ẹ kúrò Port Harcourt, gbogbo 36 state Nàìjíríà lọmọ ẹ fẹsẹ̀ rìn dé. Tókunbọ̀ Abọ́dẹrìn, go and bring your wèrè son, come and tell us bí ọmọ ẹ ṣe ń rìn kiri bí olórí burúkú. Ọmọ ẹ ń bá àwọn àǹjọ̀nú jẹ nínú gbọ́rùn mọ̀lẹ̀. Olórí burúkú ẹ wá la òbò burúkú lórí social media, ó bẹ̀rẹ̀ sí ní bú àwọn abiyamọ. Kò ní dáa fún ẹ, kò ní dáa fún òbò òṣì tó fi bí ọmọ ẹ tó ya wèrè lẹ́kàn yẹn, kò ní dáa fún Tókunbọ̀ Abọ́dẹrìn, kò ní dáa fún òbò ẹ tó fi bí ọmọ tó ya wèrè yẹn. Ìwọ tó yẹ pé òbò ẹ produce ọmọ wèrè. Tókunbọ̀, òbò ẹ ò produce graduation, òbò ẹ ò produce doctor, òbò ẹ ò produce lawyer. Òbò òṣì ẹ̀gì òfò tó ní, ó padà ya wèrè. Tókunbọ̀, ó ní ẹ̀gì wèrè. Esabod, ó ní ẹ̀gì wèrè. Ó tún wá fún ọmọ ẹ ní ọyàn wèrè. Ìwọ gan fúnra rẹ, ó tún wá sínwín olágánnigan lórí social media. Tókunbọ̀, come and tell us ibi tó ọmọ ẹ rìn lọ, gbogbo ìlú tó ń rìn dé, bóyá ó ti kú ni o, àbó ti nù ni o, wá sọ fún wa. Ó lò ṣì wà wá bọ̀ta, wà gbẹnu ẹ yàmàyàmà yẹn, gbogbo yẹn tó ti dógun mọ́ ẹ lágbárí yẹn, gbogbo yẹn tó ti dógun yẹn pẹ̀lú ojú ẹ tó dàbí ojú ọ̀bọ, wọn á máa ranjú fò lórí ọ̀rọ̀ ọlọ́rọ̀, wọn á ranjú lórí ọ̀rọ̀ ọmọ ẹ bó ṣe ya wèrè. Wo bí jẹ Bukky Jesse summon courage, she come and tell us, come and tell us bọ́mọ ẹ ṣe rìn lọ, bó ṣe ráre ayé, bọ́mọ ẹ ṣe parẹ́ máyé lára, bó ṣe rókù ọmọ ẹ, ó ti kú ni, ó ti run ni, wàá lọ́wọ́ ọmọ ẹ fún wa. Àwọn olórí burúkú kan wá ń pè ní àbíamọ, kò ní dá fún ẹ tó bá tún pè lábíamọ, wọn ò ní jẹ́ wọn mọ́. Gbogbo olórí burúkú tó bá pè lábíamọ lọmọ wọn máa ya wèrè bí first born ẹ lọkùnrin ṣe ya wèrè. First born wọn ọkùnrin máa ya wèrè. Sọfà tó lè rí ìwọ tó lè produce wèrè tí wèrè ọmọ ẹ rìn lọ, gbogbo náà lọmọ wọn máa ya wèrè sí ìtọ́ ti pè é pé ìwọ tó bí wèrè, ìwọ làbíamọ. Ọmọ akọ́bí ọmọ wọn máa ya wèrè ní gbogbo ẹni tó bá ti pè é lábíamọ, tó bá ti pè é ní màmá wọn aláṣàbí, ọmọ wọn máa ya wèrè ní. Olórí burúkú, olóbò rírùn, olòṣì akótilétà.
Ó yè ní ohun ọmọdọ́lá.
Ṣe ti ń gbọ́?
Ibi tí ó ti wá
Ẹ jẹ́ rí wá níbẹ̀ yẹn.
Tán ti tú ọmọ sílẹ̀ pé káwọn gbọ́rọ̀ sílẹ̀ nu.
Lọmọ rìn lọ.
Ibi tọ́mọ ti rìn lọ́dọ̀ ńlá nìyẹn o.
Ṣe ti ń gbọ́ o?
Lẹ́kàn kú ni, ó yè ní Wọn mọ̀dọ́lá.
Ṣe ti ń gbọ́? Wọ́n ní ó kú ni.
Ibi tí ó tún
Ibi tó ọmọ yẹn ti rìn dé, ó kú ni, ó yè ní díẹ̀ ní Tókunbọ̀ orí òkú ọmọ o. Ọmọ ẹ̀ tó tú first born ẹ̀ lọkùnrin tó ń pè ní Lẹ́kan. Daddy tó ń sọ̀rọ̀ yìí, daddy ex Tókunbọ̀ ni o, kì í ṣe pé story, fake story o. Ex Tókunbọ̀, wọn ò fẹ́ Tókunbọ̀ mọ́ o, wọn ò fẹ́ mọ́. Bàbá tí wọ́n ti gbé Tókunbọ̀ gégùn. Ẹgbọ́n mi yé débi àwọn ọmọ òfò, ọmọ àlè tí Tòkunbọ̀ bí fún bàbá, bàbá ti reject àwọn ọmọ òṣì wọn torí wọn kọ́ àwọn yẹn náà máa padà ya wèrè gbẹ̀yìn, torí pé Ọlọ́run mọ̀ bí tí bàbá jáde lọ lọ́ní àwọn ọmọ tí ó tara Tòkunbọ̀ jáde, gbogbo wọn máa ń ya wèrè ni. Bàbá ṣe kúkú reject àwọn ọmọ òfò tó kó tó sọ pé òun bí fáwọn, wọ́n reject ẹ̀. Tókunbọ̀ Abọ́dẹrìn, this is your true life story. Wọ́n ní àjọ tó ti tú ọmọ ẹ sílẹ̀, ó kú ni, ó yè ni, ó nù ni, ó rìn lọ ni. Come and tell us, come and tell us your story. We want to learn from you. Olòṣì, we want to know your mistakes. A fẹ́ mọ ibi tó ti ṣàṣìṣe, ibi tó ti ṣìyàn. Tókunbọ̀ Abọ́dẹrìn, olòṣì, irú ẹ ló máa sọ pé òun búrú àwa ìyá, pé ọ̀rọ̀ tiẹ̀ lè ta ìyá àtàwa wà wọ láwòye ni àwòye. Wọ́n ní gbogbo ọmọ tákàrà bá kó wọnú epo, àwòye níyàwó wà. Kò sí tó rìn lọ́nú àwọn ọmọ ìyá mi. Tó bá dẹ̀ gbogbo àwọn tó wà lórí social media, kò sí tó rìn lọ́nú gbogbo wọn. Ìwọ nìkan ló bí wèrè lọ́mọ, olórí burúkú, alágànná. Torí ẹ̀ náà ló ṣe kó àwọn wèrè jọ, torí mo ṣọ́ọ̀pù lájọ tọmọ ẹ ti sọnù ló ti ń wá wèrè ọmọ ẹ kiri, ló ṣe ń kó àwọn wèrè kiri pé bí àwọn àrí kan lára àwọn ọmọ ẹ bẹ̀. Òun ló ṣe ń jí àbú ebè tó ní àbú ebè ẹ jẹ́ ọmọ ẹ. Òun jí wípé òun jí dé Davido, oní Davido jẹ́ ọmọ ẹ. Ó ṣáà ń wá ọmọ ẹ tó ya wèrè. Gbogbo àwọn ọmọ ọlọ́mọ tó ṣoríire ló fi ń wí ọmọ ẹ tó ya wèrè. Olórí burúkú, ya wèrè. Mo ṣáà ń sọ, a máa pariwo àbú ebè ọmọ òun ni, a máa ní Davido ọmọ òun ni, a máa ní Kizz Daniel ọmọ òun ni. Àṣẹlẹ́kùn ẹ̀ tó ya wèrè ló ń wá kiri gbogbo lẹ́kan. Ó wá ń gbójú lẹ́kan sójú àbú ebè, ó ń gbójúlé kan sójú Davido, ó ń gbójúlé kan sórí ojú Kizz Daniel, ó ń gbójúlé kan sójú gbogbo àwọn èèyàn. Àṣetorí pé ó bí wèrè lọ́mọ. Olórí burúkú, wèrè dùn wò.
Wá jẹ́ pé wèrè tiẹ̀ náà tún wá di méjì nìyẹn.
Ah.
Nítorí wọ́n ní pé ọmọ ẹni kú ó sàn jọmọ ẹni nù.
Ṣe ti ń gbọ́? Ọmọ ẹ̀ nù.
Ọmọ ẹ̀ ń gbé Festac, ọmọ ẹ̀ ń ta mọ́tò. Tó bá jẹ́ pé ọ̀tọ̀ lọmọ ẹ̀ wà tó gbádùn, tó wọ òkè, mo rò pé ẹni tí ò ráyé ara ẹ̀ rò.
Èmi ni mo cast ẹ̀ ńgbà tó lọ jí rílí. Olórí burúkú dé Nàìjíríà, ó lọ jí rílí, onírílí ní lẹ́kọ̀ọ́. Mo cast wèrè dànù. Èmi mo tú àṣírí ẹ̀ nígbà tí wọ́n tí Alhaji Wasiu Àjẹgbẹ́ lọ Nàìjíríà, tó fẹ́ bájú Alhaji Wasiu Ayinde jẹ́, tó ń gbé ẹ lọ Nàìjíríà jẹ́jẹ́ pé orí burúkú tó ti ṣekú o, kó wọ Nàìjíríà o. Ó wá wọlé, ó bẹ̀rẹ̀ sí ní jẹun bí ẹni tó gbọ́jọ́ kú, ẹni tó fẹ́ lọ yẹgi fún Tókunbọ̀. Oúnjẹ àmàlà bí ẹni tó dájọ́ ikú fún. Àwọn èèyàn dẹ̀ ń bí ẹ pé Nàìjíríà ló wà o, lẹ́kọ̀ọ́ tó sọ pé ọmọ ẹ wà o, kò ya wèrè o, jẹ́ kárí o. Ó wá lọ jí rílí gbé. Tókunbọ̀ lọ jí rílí, rílí wánu. Àfìgbà tí rílí di, "What is your name?" "My name is Ọlámilékan ọmọ Aláṣàbí rèé o. I love my son." You love your son. Ìwọ ló wá ya wèrè pẹ̀lú ọmọ ẹ̀. O gbọ́ pé ọmọ ẹ̀ sínwín, o wá ọmọ ẹ̀ kó bọ́ sí títì, kó bẹ̀rẹ̀ sí ní rìn, kó sọ pé kí ló ṣe kó lọ́mọ ẹ̀ ya wèrè káyé káyé bẹ́ẹ̀ gbé. O wá dé Nàìjíríà, o wá rí rílí rílí tí ìyá ẹ̀ tọ́, o wá sọ pé lẹ́ẹ̀kan ẹ̀ ni. Ó lò ṣì olórí lájọ tó ti
Olóòrè ká burúkú kàn wá.
Lájọ tó ti káàsì ẹ̀ pé rílí ló jí gbé, látijọ́ ẹ̀ báyìí kò tí ì torí lẹ́kan. Aláìní tíjú ara Galata, ìwọ yẹn ló wá ń bú BJ, òun blog ọmọ BJ. Ó ṣe ní blog ẹ̀ nígbà táwọn ọmọ òṣì tí wọ́n bí wọ́n ti gbogbo wọn ti ya wèrè, wọ́n ti ya wèrè, wọ́n ti ya wèrè. Ó ṣe ní wá blog ọmọ BJ. Olòṣì á máa blog àwọn ọmọ ọlọ́mọ, wẹ́rẹ́ àsọmọ tiẹ̀ ti ya wèrè, òun wá orí, òun wá ọmọ ẹ̀ tó sọnù orí. Kì í ṣe pé ọmọ ẹ sọnù pé díẹ̀ ni wèrè gidi, ògbóǹtarìgì wèrè. Ah, in fact, ọmọ ẹ CEO ní nínú ká ya wèrè o. Ọdún wo lọmọ ẹ ti ya wèrè? Tọmọ ẹ ti ya wèrè sí àti lé ní 15 years. Ah, Tókunbọ̀, wàdà òye kó gba Guinness record ipò produce wèrè wèrè tó yẹ pé ó ní longest life of wèrè. Ọmọ ẹ ti more than 15 years lọmọ Tókunbọ̀ ọmọ ti ya wèrè báyìí. Lọmọ ẹ ti ya wèrè o tí kò rí o. Ah, ọmọ ẹ ti di CEO, CEO nínú wèrè. Lẹ́kọ̀ọ́ ọmọ Tòkunbọ̀, in fact, ó gba kí ló àwọn Olympic máa ń fún yàn náà, mental Guinness àbí kí ló, penta Guinness àbí gold mental. Mo sọ pé tí Guinness record bá rí ọmọ ẹ, wọ́n á wo long distance tó fi ya wèrè, wọ́n á fún ní mental gold wèrè, 15 years of wèrè.
Ọmọ ẹ lẹ́ experience nínú ká ya wèrè. Wèrè tó gìràn last king. Tókunbọ̀ Abọ́dẹrìn, ọmọ ẹ ó ti ní experience wèrè nínú ká wèrè gìràn. Wèrè ọmọ ẹ gbọ́mọ pọ̀, ó nípọn. Ọmọ ẹ ní 15 years experience nínú ká ya wèrè. Wọ́n ní gold medal. Ọmọ ẹ máa gba gold medal nínú wèrè, ògidì wèrè, crunk wèrè, CEO nínú ká ya wèrè. Lẹ́kọ̀ọ́ ẹni gba degree. Second born ẹ tó fi òbò ẹbí ó ya wèrè. Ẹ bá mi wo Tòkunbọ̀, ṣóṣì mi. Ẹ bá mi wo Tòkunbọ̀ Abọ́dẹrìn, ṣóṣì mi. No wonder mo ṣà ń sọ, Tòkunbọ̀ máa ṣe bí alágànná. Ẹ máa wíru, á máa wíru. Á sọ pé òun bá Tinubu sọ̀rọ̀ lénìí, tó bá dọ̀la á lóun bá Donald Trump sọ̀rọ̀, tó bá dọ̀túnla á lóun bá Yar'Adua sọ̀rọ̀, tó bá di next month á lóun bá Ajímọ̀bí sọ̀rọ̀. Àṣé wèrè wèrè dìran ara ẹ lọmọ ẹ ti ya wèrè. Àṣé ìwọ gan lágànná àbí síwín bẹ́ẹ̀ jà olóòbùkún ni ẹ. Tòkunbọ̀ Abọ́dẹrìn, lọ wá wèrè ọmọ ẹ kọ́mọ sórí. Tó bá tiẹ̀ máa padà rí ọmọ ẹ, kọ́mọ ẹ ti gbé aṣọ àpẹ̀rẹ̀, kọ́mọ ẹ ti di wèrè tó ń gìràn tí ẹ sì gbé wá ọmọ ẹ ṣì ni. Ìyẹn ló ń pè ní ìyà. Lọ bọ́ síta, bọ́ sí street, fi fọ́tò ọmọ ẹ̀wọ̀n ní kó bá ẹ wá wèrè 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 tó crunk o, pé wàá wá jẹ́ kó yẹ wá pé wèrè ọmọ ẹ ògidì wèrè ni o, wèrè tó ń gìràn ni o, kó bá ẹ máa wá kiri, wọ́n sì máa rí i fún ẹ. Olórí burúkú ẹ̀, kàkà kó máa wọ́ ọmọ ẹ tó ya wèrè, ìṣe ló wá pàtẹ òbò sórí Facebook tó bẹ̀rẹ̀ sí ní bọ́ àwọn ọmọ ọlọ́mọ. Ó máa ṣọ́nkú ni wọ́n máa gbé ẹgbìn Tòkunbọ̀ Abọ́dẹrìn.
Ẹni tó yẹ kó máa bẹ Ọlọ́run pé kó lóun tún ayé òun ṣe, kóun jèrè àwọn tó kù láyé ẹ̀ ni.
Kò lè jèrè.
Instead of that, ó tún wá kàn fún láti máa ba ayé jẹ́ láti gbà yẹn ni.
Kò lè jèrè.
Ó sì ba ilé kan jẹ́.
Ó bá yẹ̀ jẹ́ o.
Tí ilé kan di ẹni tí wọ́n rí dọ̀la nìyẹn.
Ṣe ti ń gbọ́? Wọn ò rí ọmọ Tòkunbọ̀ Abọ́dẹrìn.
Ẹ béèrè lọ sígbà tí ilé kan ya wèrè sómùdí só lọ sí family ògùn báwo pé ọmọ wọn ya wèrè ni bàbá nìkan dà.
Ṣe ti ń gbọ́?
Bàbá Tinúkẹ́ dà? O ò sì gbọ́mọ yẹn wá sórí Facebook tó pé mi ni wọ́n á ń pariwo ẹ̀ lórí Facebook all the time. Mo fi ní pé when you tẹ́ bá ní nǹkan kan tẹ́ ẹ value ẹ̀, má sọnù, má jẹ́ kó dìgbà tá a sọ fún ẹ̀ nìkan, ẹ má sọ ẹ̀ ń di gbólúgi, ẹ má sọ̀rọ̀ yín di ajá tó ń lo kiri káàkiri àgbáyé. Ẹ wò mí, ní tó wà lára àṣà tó wà lára yá yẹn Tòkunbọ̀.
Mo wo fídíò kan tí Àǹtí Tẹ́ni ṣe tí màá kan sọ wípé.
Wọ́n gbẹ́nu sọ̀njà rẹ kí wọ́n tó máa sọ̀rọ̀ bí ìgbín. Kí ló tẹ̀ máa ń ṣàbúrò ìyá Mohbad iná? Ó ṣe máa ń fà bí ìgbín. Àǹtí Tẹ́ni sọ wípé ó dẹ̀ ń fà bí ìgbín àbí òun wèrè gan. A sọ máa yọjú nílé onípákó. Nonsense. À ń sọ̀rọ̀ Tòkunbọ̀ Abọ́dẹrìn, ìwọ ló ń sọ̀rọ̀. Tókunbọ̀ ó wá parọ́ mọ́ daddy mi ni o. Ó ní daddy mi ló fọmọ òun nígbó tọmọ òun fi ya wèrè. Olórí burúkú. Now, nígbà tí daddy mi kọ Tòkunbọ̀ tọmọtọmọ, tí wọ́n kọ tọmọtọmọ, ọmọ tó sọ pé òun bí fún daddy mi, daddy mi kọ, ọmọ yẹn náà ti ya wèrè o. Ṣé daddy mi náà ló tún fún ọmọ ẹ̀ nígbó? Tókunbọ̀, you are a failure mother. Ọmọ yẹn náà tún lọ sí prison o. Gbogbo nǹkan tó tara Tòkunbọ̀ jáde lọ́kùnrin lọ́kùnrin, ṣé lọ́nà ọ máa ń lọ prison. Gbogbo ọmọ tí Esabod fòbù ẹ̀bí lọ́kùnrin, ọkùnrin méjì ló bá wọn bí, gbogbo méjèèjì ló lọ sí prison. Ìkan ti ya wèrè, ìkejì ń sìn ó ti rìn bèbè wèrè. Torí ìyẹn, tẹ bá ti rí dàda, ẹ mọ̀ pé family wèrè ni. Sorry, ẹ̀yin tẹ́ ní dreadlock, dreadlock yàtọ̀ sí titi yín. Ẹ̀yin tẹ̀lé jẹ́ dàda àwùrú, bóyá Celestial àbí white garment, ẹ má bínú. But dàda tó wà lórí ọmọ Tòkunbọ̀ yẹn kì í ṣe dàda o, èròjà wèrè ló pé o. Ó múra wèrè díẹ̀díẹ̀ lẹ̀. Mo ń bọ̀ o, TikTok, ok. Ó múra wèrè, ó múra wèrè lẹ̀ díẹ̀díẹ̀. Ṣọ́rọ̀ mi yé yín? Ó múra wèrè lẹ̀ díẹ̀díẹ̀. Tẹ́ bá ti rí ìyẹn náà, ìyẹn náà ṣáàdé látẹ̀wọ̀n ni. Second born tó ẹ̀ third, second born Tòkunbọ̀ lọ́kùnrin. Ṣé wàá rí àwọn ọkùnrin Tòkunbọ̀ tí méjì tí Tòkunbọ̀ bí, àwọn yẹn àyànmọ́ wèrè lọ gbé wáyé. Àyànmọ́ wèrè, ìkan ti jájà, ìkejì yẹn máa fi ń fọ́ Tòkunbọ̀ létí inú ilé ni.
Ẹ gbọ́ mi yé, àní ọmọ méjì tí Tòkunbọ̀ fòbò bí tó jẹ́ lọ́kùnrin, àyàn ọmọ wèrè lọ gbé wáyé. Ìkan ya wèrè international, ó jájà, wọn ò rí mọ́. Ìkejì wèrè títí ẹ̀, ó ṣẹ̀lẹ̀ látẹ̀wọ̀n, ó máa ń fọ́ Tòkunbọ̀ létí. Ìyẹn ni ẹ máa fi ń express wèrè ẹ̀. Ṣe tó bá ti wá fọ́ Tòkunbọ̀ létí, ìgbà Tòkunbọ̀ máa ń tan live chat tí ojú ẹ̀ máa ń ràn bí olòṣì, bí adófùrọ̀, a máa bínú, a máa fi kanra mọ́ àwọn ọmọ ọlọ́mọ. Ìgbà yẹn lẹ máa gbọ́ Lizzy Anjorin. Ìgbà yẹn ló máa ń pariwo Lizzy Anjorin, ìtọ́mọ ẹ bá ti gba etí ẹnu a máa bú Lizzy Anjorin. Olórí burúkú, ìyá tó bí wèrè lọ́mọ. Now, obìnrin méjì tó tún kù, obìnrin méjì tó kù fún Tòkunbọ̀ Abọ́dẹ̀rìn tó bí láyé ẹ̀, àwọn yẹn ìgbà aṣẹ́wó òbò lọ́ fi ṣépè fáwọn yẹn, olóbò microwave. Àkọ́bí Tòkunbọ̀ ìyẹn dókódókódókó títí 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 tí Ọlọ́run mọ́tò ti gbé lọ lu mágùn, ọkọ̀ ẹ̀ pokùn sókú ni. Ẹ bá àwọn Tòkunbọ̀ ṣó sì mí ṣe temperature ẹ̀ wáyé jù. Àkọ́bí Ẹsábọ̀dì lóbìnrin, Ọlọ́run ló mọ ibi tí ẹ ti lọ rí òbò, ó dókódókó títí tí wọ́n lé mágùn, ọkọ̀ ẹ̀ bàṣùbàì, ó pokùnso previously. Ó pokùnso previously. Láti ìgbà yẹn báyìí, Tòkunbọ̀ tí ń fọmọ ẹ̀ ń ṣe give away, ó fi ṣe little shops fáwọn ọkùnrin tó bá ti wá, àgà àwọn tó bá ti wá polówó ọjà lọ́wọ́ ẹ̀, á ní ẹ test tina, ẹ gbé polówó wá, ẹ test tina, ẹ gbé polówó. Ó bẹ̀rẹ̀ sí ní fọmọ ẹ̀ ṣe small shop profusely. Ìgbà tó ṣe small shop profusely, wọ́n bá bẹ̀rẹ̀ sí ní dòyẹn, wọ́n ń gbé lọ, wọ́n ń gbé bọ̀. Tó bá ti dòyẹn tó rí pé kò sí kankan ní òbẹ òbẹ òdùn, wọ́n á gbé jùlẹ̀. Tókunbọ̀ olórí burúkú, oh my God. Second born ẹ̀ lóbìnrin, inú mọ́tò ló ti ń dò yẹn. Ọfà ọkọ lọ́fíìsì àwọn ọmọ ẹ̀ obìnrin, ọfà wèrè lọ́fíìsì àwọn ọmọ ẹ̀ ọkùnrin. Wọ́n dò yẹn títí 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 títí, kàkà kí ìyẹn bímọ ṣe nìyẹn lọ́n bí sínú gúdó, lọ́n bí sínú tọ́ílẹ̀tì. Wọ́n dó Anna ọmọ Ẹsábọ́ọ̀dì lóbìnrin, wọ́n dó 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 dó, kàkà kó fi bímọ, inú tọ́ílẹ̀tì ló lọ ń bí sí. Ìgbà tó yàtọ̀ yan ẹ̀ ṣàn bíi tọ̀kẹ̀rẹ̀ tìlú Ṣakí, tó kú bọ́ tó lọ gé ọyàn ẹ̀ fún Tọ́kì, ó wà sọ ọyàn ẹ̀ lọ́yàn kékeré. Tókunbọ̀, ìṣòro méjì ló ń bá ìdílé ẹja: àwọn ọkùnrin ẹ̀ wèrè wèrè lábí, àwọn obìnrin ẹ̀ aṣẹ́wó dìran, aṣẹ́wó dìran, wèrè lábí profusely. Tókunbọ̀ Abọ́dẹ̀rìn how market ṣé temperature ẹ̀ ò ráyè. Ẹ̀sà dog profusely, ìyá wèrè profusely. Wo méjèèjì ló kúnra ẹ̀, ìwọ ló bí wèrè, ìwọ ló produce aṣẹ́wó, aṣẹ́wó tó ní NAFDAC. Ó bá ọmọ ẹgbàá NAFDAC approve. Àgàgà kan bí ẹ̀yẹn, NAFDAC ti approve ẹ̀ títí títí, gbogbo nọ́mbà NAFDAC fún òbò àwọn ọmọ ẹ̀, gbogbo ẹ̀ ló ti yọ lọ. Mo bọ ọmọ ẹgbẹ́ NAFDAC nu àdóni lọ sọ́run, ẹ̀dóbòkẹrọ ọ̀run lọ. Mo rẹ́ni kejì ń pa mí lẹ́rìn. Tókunbọ̀ Abọ́dẹ̀rìn, pẹ̀lẹ́, kọ́ ọ̀fọ̀ ayé ilé tó wá, ó ṣe ayé wá, bóyá tó bá máa tó ayé wá wàá tún yàn. Olórí burúkú, olóbò rùpíánù, olóbò profusely. Ẹ jẹ́ máa wo bíjè lọ́jà gbẹ́nu sọ̀hún, àbúrò ìyá Mohbad kò jẹ́ àgbọ̀n.
Ẹ jẹ́ máa wo BJ lọ profusely.
Wa kò sí nǹkan kan tá a máa mú lọ. Àìmọye bloggers up till yesterday, àná ni mo ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀. Àìmọye bloggers tó máa sunkún pé má gbé fídíò mi o, má gbé fídíò mi, because they are selfish. I am telling you, àwọn tó ń follow wọn kò lè gbé fídíò wọn, wọn ò lè gbé fídíò wọn kan fi jẹun. But ẹ gbé, ẹ bú mi, mi mind, because èébú so. I've got a thick skin. But
Gbogbo wọn pátá ló máa flag. Gbogbo ẹ̀yin tẹ́ ń gbé fídíò BJ tẹ́jọ́ ẹ̀yin àwọn ọ̀rẹ́, àwọn lovers BJ, ẹ lè gbé, ẹ má fọ̀, wọn ò ní flag yín. Ẹ mọ̀ pé mo sọ fún yín, wọn ò ní flag yín. Díẹ̀díẹ̀ admin yẹn máa flag gbogbo ẹ̀yin tẹ́jọ́ ta BJ tẹ́ ń gbé fídíò. Ẹ̀yin náà ṣàràdúró péjì tó ti bàjẹ́. Ah, péjì má bàjẹ́ o, wọ́n ti bà péjì jẹ́ lọ. Kẹtó rí monetization yín gbà padà, ẹ ṣe kẹtó jẹ, kẹtú ṣì mí, kẹtú gbé. Kódà kó má jẹ́ fídíò BJ, kẹkàn lọ gbé fọ́tò BJ sí, wọ́n máa flag ẹ̀ down. Kéèyàn ta sí BJ, kéèyàn kàn bú Bukky Jesse, kẹ́ wá lọ gbé fọ́tò ẹ̀ sí pé eléyìí bá Bukky Jesse wí o, ẹ wá gbé fọ́tò BJ sínú fídíò yẹn, through fọ́tò yẹn, we go flag am down. Ṣe lórí yín burú? Ẹni tó bá bú BJ jẹ́ ó bú BJ, ẹ má lo fọ́tò BJ. Ẹ yà sí àwọn ọ̀rẹ́ BJ, no problem, ẹ̀yin lè gbé ẹ fi jẹun. Jẹ́ kí n jẹ ló láyé, BJ ò láhùn, ẹ jẹ lára BJ in positive, but if you want to eat in BJ sweat in negative, I will go flag you. So no shaking profusely.
Láti àná yẹn lọ, mo ti ní admin ọmọ Ibo dẹ̀ ni wọ́n ti gé etí ẹ̀ lọ.
Kò gbé kankan.
Tó bá mú page wálẹ̀, olórí burúkú ẹ̀yìn kan, ẹ lọ inbox, ẹ lọ ń pe àwọn mọ́mì mi kan. Ẹ jẹ́ kó rí ìyá yín pé ẹ jẹ́ kó pọ̀ létí yín.
Kó pọ̀.
Tó bá gbé fídíò mi, tó bá ní monetization, má bàjẹ́.
Of course.
Facebook mo yìí ń dín pẹ̀lú lọ́wọ́, ó máa kan YouTube, ó máa kan TikTok.
Wá fẹ́ jẹun jẹ́ Àròkúrẹ́ ẹ̀.
I am just saying it now. If you just, tó bá jẹ́ yàn mí ní ẹ gbé dáadáa, gbé kó máa make owó ẹ lọ. Àwọn olórí burúkú ẹ̀yìn pọ̀ ní tìjú.
Wọn ò ní. Wọ́n jẹ wọn tá Wọ́n jẹ wọn
Àwọn àwòdìjẹun èpè sanra. Ẹ̀ ń gbé fídíò àní gbogbo wá inbox lánàá. Sisi Dúpẹ́, mo ti mú wèrè wálẹ̀, mo mú wálẹ̀, ó sunkún ni, ó sunkún, ó dùn. Wọ́n yọ monetization. Ẹ mọ̀ nǹkan tó ṣe gbogbo wọn. Naija style náà, wọ́n yọ monetization ẹ̀. Ó lọ bá mọ̀mí aláṣọ àdúrà, ó ń sunkún. Mọ̀mí aláṣọ àdúrà kọ́ bá òun bẹ̀ mí. Ẹ rí pé coward ni wọ́n, àwọn ọmọ àlè. Talẹ́rí tèmi lọ bẹ̀ ẹ́ tán bẹ́ Ọlọ́run kò ń bẹ̀yàn. Oúnjẹ mi ò sí lórí social media, mo ń sọ fún yín.
Ẹ jẹ́ wá forward BJ ká gbọ́.
Ẹ dẹ̀ máa sọ pé ẹ ń lò ó. Ah, mo ní no, mo ní ẹlẹ́dàá àwọn tí mo fẹ́ tà fún gan àbí mi. Mo ní I don't do that because moreover, mo ní cream tí ìyá tẹ̀gà ń fún mi, mo ní ó bá mi lára mu. Mo ní tí mi lè lo cream kankan, má bínú. Ah, ṣèbó ilẹ̀ máa gbà kẹ́lẹ̀ mọ́ owó olórí burúkú, owó tí ò ní bá àwọn olórí burúkú ìkàlẹ̀ tán máa ń gbà láti wá fi polówó. Exactly, Bobby J. Mo tún wọ́ gbogbo yẹn. Olórí burúkú tún lọ Mẹ́kà, gbogbo èèyàn ló kórìíre wá láti Mẹ́kà. Èpè àṣìtánì lòun kó wá láti Mẹ́kà. Ó tún lọ Mẹ́kà, àwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní attack ẹ̀. Mo tún bọ́ta, mo ṣe show, mo ní ìyá Àbàdàn dífà pé mi àti òun sọ̀rọ̀. Mo ní please, ó lọ gbàdúrà Mẹ́kà ni, má dáhùn anybody ló má jẹ́ kó distract ẹ̀. Aláyé bàjẹ́, olórí burúkú, má lọ sọ gbèsè. Wọ́n ti gba pálí wèrè sílẹ̀. Wọ́n ní tó half a million náà charge ẹ̀ because àǹtí ẹ̀ ṣẹ̀ṣẹ̀ ṣí ṣọ́ọ̀bù ni. Ó fẹnu ba gbogbo ẹ̀jẹ̀ kan tí ò bá kan lá máa dá sí kiri. Olórí burúkú, a fool at over 50 is a fool forever. Ẹ̀rí alọ party náà, àwọ̀ agbádá bí agbádá olórí burúkú, àmú ṣàǹṣà ìwèrè, àwọn ṣàǹṣà fake àkóṣaṣọ ní tí ráyè tiẹ̀ tí n bá dẹ́ ló mú ráyè ni. Ìyẹn kọ́ mo fẹ́ sọ láàárọ̀. Ẹ bá mi pa àwọn olórí burúkú kan wá, àwọn olórí burúkú kan. Mo fẹ́ sáré gbé yín débẹ̀. Ọ̀rọ̀ Mohbad mo yìí fẹ́ sọ o, but mo fẹ́ gbé yín débẹ̀ kí n tó lọ sọ̀rọ̀ Mohbad. Ìjọ Saturday tí mo ṣe show nípa ọmọ mi, ṣe ń gbọ́ mi?
À ń gbọ́ yín.
Mo fẹ́ sọ̀rọ̀ yìí láàárọ̀ yìí ìtorí àwọn kan wà lórí TikTok
Profusely.
tí wọn ò bá tàn, ṣùgbọ́n mo fẹ́ jẹ́ kẹ́ bá àrọ́bá láàárọ̀ yìí.
Àrọ́bá.
Tàbá wá bá àrọ́bá, àrọ́bá ní bàbá ìtàn.
Bàbá ìtàn. Ẹ jẹ́ àfi fóònù sí náà o.
Ṣé ń gbọ́ mi? Many of you, ẹ bá tàn, ṣùgbọ́n ẹ máa bá àrọ́bá láàárọ̀ yìí. Ṣé ibi tí bá sọ̀rọ̀ yìí dé, mo ti pé my beautiful sis aunty, àǹtí mi tó kọ́kọ́ bẹ̀rẹ̀ chat nípa Genesis Global, mo ti ní kọ́ fún mi ní gbogbo videos, gbogbo voice notes, gbogbo evidence.
Ó kọ ẹyọ̀kan bẹ̀, ẹyọ̀kan náà ló máa.
Ẹ má worry o, I cannot be distracted. Tá a bá ń ṣe tiẹ̀ lọ́wọ́ kan, màá máa ṣe justice lọ́wọ́ kan.
Ẹ bá wa share, show some love.
Now, Mo sọ̀rọ̀ débi ọ̀rọ̀ Genesis níjọ́ Saturday. Mo wá rí àwọn olórí burúkú aláyé bàjẹ́ kan tó ń twist ọ̀rọ̀ mi. Ẹ wò mí dáadáa. Tí ìbá bọ́ta, mo busy ni.
Fẹ́tí.
Tẹ bá sọ tí ìbá bọ́ta lọ́sẹ̀ kan, mo busy ni. Àwa padà lọ sí down the lane. Ṣé ń gbọ́ mi? Mo ò mọ máa yìí from Adams. Ṣé ń gbọ́ mi? I don't know him from Adams. Ẹ má bínú o, ẹ̀yin ti justice. Ẹ jẹ́ kí n sáré sọ ilé because wọ́n ti ń twist ọ̀rọ̀ mi.
Ó lọ fà.
Ẹ̀yin tẹ́ ẹ̀ dẹ̀ sí lórí social media, tẹ́ ẹ̀ mọ̀gbà yẹn, màá gbé yín lọ síbẹ̀ sìn. Màá ní kẹ́ lọ Google kankan tí n bá débẹ̀. Kẹ́ wá dá ẹjọ́ yẹn dáadáa. Ṣé ń gbọ́? Màá sáré sọ, àwa lọ sí justice.
À ń gbọ́.
Ẹ bá mi pé Mr. Oríyọmí, Oríyọmí Hamzat.
Hamzat.
Àwọn náà ní ọ̀rọ̀ láàárọ̀ yìí.
Ó kọ àwọn náà.
Ṣé ń gbọ́? Mo sọ̀rọ̀ níjọ́ Saturday, mo rí àwọn olórí burúkú, àwọn elébi bloggers kan, they were twisting my words. Wọ́n lè mí sọ pé Genesis ló rán ọmọ ẹ̀ lọ sẹ́wọ̀n. Mo tún sọ, wọ́n ní tí ta bá ń ju àdá sókè, ibì kan náà ló máa gbà ìbọ́lẹ̀. Mo tún sọ. Àwọn kan wá ń sọ pé ìtorí nǹkan tí mo ìpè mí náà rán Genesis lọ sẹ́wọ̀n, ẹ ní ṣe oríire. Táyé bá ń jí ayé, tọ́run bá ń jí ọ̀run, gbogbo nǹkan tí Genesis ń fojú àwọn èèyàn rí, all in the name of pé Ọlọ́run rán òun ṣẹ́, gbogbo yín ẹ ní ṣe oríire. Èmi tún sọ fún yẹn ní Ọlọ́run kọ́ ló rán Genesis ń ṣẹ́, òun lọ́wọ́ rẹ̀, ebi ló rán. Tàbá wá sọ tó máa sọ pé ṣàkàrìn igi ọ̀pẹ, igi àmọ̀, olè ni. Mo tún sọ, olè ni.
Ó lọ fà.
Olè, olè.
Ah.
Generate olè, generate olè, ò ní ṣe oríire. Genesis, ikú máa pa ẹ́.
Ah, Àǹtí Bukky.
Mo ti sọ fún ẹ pé tẹ́lẹ̀ tí bá parí justice for Mohbad ni màá wá bá ẹ. Bọ́ jẹ́ sáré gbé àwọn tèmi débì kan.
Àǹtí Bukky BJ fàjà o.
Mo wá rí táwọn èèyàn sọ pé Genesis ń kọ́ o, èmi ni mo rán lọ sẹ́wọ̀n.
Ah, ah. How come?
Ẹ máa gbọ́ o. Ẹ ṣe eye opener God something. Ó ní, "I do Genesis work too that time. God bless you, sis." Now, mi mọ máa yí rí.
Yusuf.
Ṣe rí ìgbà tí mo kúrò ní ṣe rí pé mo sọ pé a wà ní fracas ní 2016, ṣé gbogbo yín rántí?
Yeah.
Ìgbà táwa ṣe fracas yẹn tán, mo ní I don't want to go back to Egypt. Ṣẹ̀dẹ̀rẹ́ mi, mo lè naughty, but I'm a very, very godly person. If you want to think talk any otherwise, argue with your camera, ẹ̀yin olórí burúkú. But èmi mọ̀ pé I am a very godly person. Ṣé ń gbọ́ mi?
Ó yé wa.
Now, ìgbà tá a ṣe fracas tán, mo wá ń wá pé mo kàn fẹ́ join prayer line kí n máa pray, kí I don't want to do nonsense again. I don't want to fight again. Àṣé Genesis àtìyàwó ẹ̀ Ṣọlá, wọ́n máa ń wò wá back to back.
To back.
Àwọn gangan ni pastor and Pastor Mrs Fracas. Èmi ò mọ̀.
Ó lọ fà.
Èmi ṣàjọ ẹni. Ó wá ń pray ìjọ kan. Ṣé mọ̀? Mo ń bọ̀. Mo ń bọ̀. Ẹ má bínú. Mo ń bọ̀. Ẹ má bínú. Àwọn olórí burúkú kí náà máa ń wá ń bíbá iná. Ṣọ́wọ́ mi máa ń dùn wọ́n ni. Tẹ bá ń bú mi, mi lọ sọ́dọ̀ yín. Mi tẹ́ mọ̀ bí ẹ bú mi. Kí má ti bẹ̀rẹ̀ ọ̀rọ̀ ẹ tí wàá máa ó ta yín lára ni. E dey pain them, e dey sweet us, and e dey pain them.
E dey sweet us.
Genesis ti wá sí TikTok yìí sìn yìí o. Mo ti block ẹ̀, Ṣọlá. Ó ti wá sí TikTok o, ó lè ní o. Mo ti gbé ṣọ́nà speaker ní o, mo ti gbé ṣọ́nà ni. Ó máa sọ̀rọ̀, òun rẹ́ nìkan lọ dáwọ́ ṣàfin jeans, lọ dáwọ́ sharp sand, lọ dáwọ́ rice 10. Irọ́ ni o. Gbogbo story ẹ̀ mo tún gbé padà bọ̀, ẹ má worry. Ó pọ̀ lẹ̀. Ẹ bá fi ìpẹ́ fẹ́ twist ọ̀rọ̀ mi. Àmọ́ máa ṣe ń bọ̀, ẹ má worry.
Ah, BJ fàjà o.
Ṣé nǹkan tí mo sọ yé yín?
Ó yé wa.
So mo wá ti kúrò ní orí fracas. Mo wá wá bí tí máa wà prayer line, ṣe mọ̀, kí n máa pray, kí n dẹ̀ máa ṣe tèmi. Mo bá rí ó ṣe pé mi dẹ̀ jẹ́ sẹ̀lẹ̀ ń gbà yẹn.
Bẹ́ẹ̀ni.
Mo dẹ̀ join. Mo dẹ̀ ń wo kí ni church ẹ̀. Ìgbà yẹn, ẹ má jẹ́ kí n parọ́, gbogbo èrò tó ń wò ju 15 and a half lọ.
Èèyàn 15, half yẹn ọmọ kékeré kan ni. Kò ní followers, kò lógo, kò mógo wáyé because onígbé ohun oníjìbìtì ni, èmi ò mọ̀. But ẹ mọ̀ ìtòrò jẹ́sẹ̀lẹ̀, èmi ò wọ́n mọ̀ pé motivational speaker ni, èmi rò bí pastor ni. Ẹ má don't get it twisted. There is motivational speaker. Many of our pastors, they are motivational speaker. They are not pastors. No, guys, 15, àwọn àgbààgbà àjọ yẹn ni 15. Half lọmọ kékeré tó wà bẹ́ẹ̀. 15 and a half làwọn tó ń wò gbà yẹn. Ah! Ẹ dẹ̀ mọ̀ BJ yín ó pọ̀ lẹ̀. Mo bá bẹ̀rẹ̀ sí ní wò. Ẹ dẹ̀ mọ̀ èmi, gbogbo ibi tí bá ti ń enjoy nǹkan. Ẹ mọ̀ pé ìjọ Saturday mo fi gbogbo full stop wọ̀nyí. Kẹ́ lè mọ̀ pé nǹkan tí bá ń enjoy máa fẹ́ jẹ́ kí n gbòyàn wá wò. So bí ṣe máa ń wo, mo dẹ̀ wò pé preaching bọ̀bọ̀ yìí. Àṣé olórí burúkú motivational speaker ó ti ń wò wá. Àwa máa fi nǹkan tó ń ṣẹlẹ̀ lórí social media, ìjà tá à ń jà ń gbà yẹn, a máa fi preach. Inú mi àwa máa dùn pé ah, ẹni yìí wà nú ẹ̀mí o, nǹkan ó ń ríran o, wípé gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀, á ní ẹ má jà mọ́, ẹ fàyè yín fọ́lọ́hún, there is nothing in it. Ah, mo ṣáà ń wò ó. Ṣẹ̀dẹ̀rẹ́ mi ṣe ń gbọ́ mi, I don't condemn pastors. Ẹ ní rí mi kí n condemn pastor, but ṣe rí tiẹ̀ yẹn, because I knew it was fake from the pit of hell ni mo ṣe bọ́ síta. Mo fẹ́ sọ̀rọ̀ púpọ̀ láàárọ̀ because justice mo fẹ́ ṣe, mo kàn fẹ́ gbé yín débẹ̀ díẹ̀ ni. Ṣé just mo kọ́kọ́ wo tí mo kọ́kọ́ bọ́ sórí platform ẹ̀, mo ní, "Ah, this is a vibrant pastor."
Fẹ̀tí.
Mo bá lọ Google orúkọ ẹ̀.
Thank you.
Gbogbo ẹ̀yin tẹ́ ń wò mí láàárọ̀ yìí, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ká tó go on sọ̀rọ̀, tó bá yẹ pé fóònù kan ló ní, lórí fóònù yẹn náà, rọra mú Facebook sún sẹ́gbẹ̀ẹ́, kó wá Google Genesis Global scandal
Ó lọ fà o.
with ₦11 million scandal. Ẹ bá mi Google ẹ̀, bọ́ tẹ́ ẹ bá lè Google ẹ̀, èmi á Google ẹ̀, má kà fún yín. Ìgbà tí mo lọ sórí Google, mo rí kinní yẹn, mo fi pé nǹkan tó ti pẹ́ ni. Mo ṣàbẹ̀rẹ̀ sí ní wò. To cut the long story short, mo bẹ̀rẹ̀ sí ní share sáwọn tó wà nínú fracas, mo share sáwọn ará àta, everybody, máa gbé sórí wall mi. Ẹ jẹ́ mọ̀ pé anybody tí BJ bá dúró sẹ́yìn ẹ̀, èmi kọ́ Ọlọ́run ni. Ó pẹ̀lú nǹkan kan tọ́lọ́run fi sí mi lára. Mo máa ń sọ kíní yẹn. That's why you will see me, I don't do advert for people àfàwọn tó bá súnmọ́ mi. Tó bá ní èkúta tó o bá tà, tí n bá polówó fún ẹ, wàá tà. Gbàgbé ẹ, kò ń ṣoògùn. I am saying this from the bottom of my heart now.
Orí.
Níbi tí mo gùdù dé ni mi ìmọ̀ bọ́lọ̀ ń ṣe máa ń ṣe. Tí n bá dẹ̀ ní this person mo fẹ́ dúró tí máa dúró tán ni, nínú òjò, nínú ẹ̀rùn. Èmi ò ń ṣe lórí burúkú àwọn ọ̀rẹ́, àbíkọ́ yẹn mi ń ṣe lórí burúkú àwọn ọ̀rẹ́ tó yẹ pé nígbà ìṣòro wọn á sá pamọ́. No, mo máa ń dúró tán ni. Àwọn èèyàn mọ̀ mi fẹ́ yọkàn yẹn bá ní lọ jókòó, máa bá ẹ fèsì ogun yẹn. Bó ti yẹ pé máa jẹ̀bi bọ̀ ń bẹ̀, máa yí fèsì. Ṣe ń gbọ́ mi? Ìgbà tí mò ń wò ó, kí n má fọ̀rọ̀ gùn, èèyàn 15 and a half ló ń wò. Mo wá bẹ̀rẹ̀ sí í ṣe bí ṣe ń ṣe kíní yẹn ń go, ó ń lọ sókè, ó ń lọ sókè, ó ń lọ sókè, ó ń lọ sókè. All of a sudden, ó wá di gbogbo ẹni táyé ń wá rìrì, àwọn ayé wá ń wò ó, ó bẹ̀rẹ̀ sí ní popular. Ìjọ kan, ó bá ní bàbá yẹn tẹ́ bá wá 19 99% àwọn tó wà lórí platform ẹ̀, àwọn ọmọ ṣọ̀ṣẹ̀ wọ́n wà lórí platform tá a ti máa ń wo yẹn. So wọ́n máa wá múgùn nù wa. Ó dàbí bí ṣe wọnú bẹ̀ yẹn, wọ́n ti sọ fún pé BJ ń wù ẹ́ o. Ó bá ní ẹyẹ ìjàmọ́ èyí tẹ́ ẹ ṣe fracas, like one of my sisters. Ẹ máa gbọ́ o, ibi tẹ́mi ti stupid yẹn. One of my sisters, Bukola Jesse, ọmọ bàbá mi ni, ọmọ bàbá mi ni. Daddy ẹ̀, ìgbà tí mo tọ́ wà ní Tẹ́jú Oṣó, mo lọ kí wọn, wọ́n gbé mi sẹ́sẹ̀. Èmi wá sí gbàgbé pé ẹ wà, èmi àti Dẹ̀dẹ̀ Stupid ẹgbẹ́ ni wà. Kí lóye tó ṣe máa sọ pé daddy mi gbóhùn sẹ́sẹ̀ lọ́dún wo? Aṣọ ó mú ó bó ṣe rí pé mo wà nínú bẹ̀rẹ̀, ó mú sí mi lórí ní bẹ́ẹ̀. Àwọn ọmọdé ọkọ̀ daddy mi, ó ní, "Don't fight again. I can see you are an evangelist.
Ó ti rí pé mò ń bóun promote page òun. "I can see your evangelist, don't fight again." Inú èmi náà wá ń dùn. Àwọn èèyàn wá ń tọ̀ mí gbà yẹn, wọ́n ṣe Evangelist BJ. Bó ṣe fún mi lẹ́ evangelist báyìí, èmi náà bá bàbá tó bá ṣí ẹ̀.
Ẹ bá la rí mọ́.
Ibẹ̀ ló tán sí o. Ṣé ń gbọ́? Àwọn èèyàn náà, "I started watching him because of you. God bless you."
Evangelist BJ.
Mo bá bẹ̀rẹ̀ sí ní bá ṣí ẹ̀.
BJ ní sẹ́ẹ̀.
Ó bá dijọ́ kan, ìkan náà àwọn ọmọọṣẹ́ ó bá ẹ́ńtà mi pé, "Ah, daddy máa ń kí yín, daddy máa ń kí yín, ẹ gba nọ́mbà kẹ̀kí daddy." Ó lọ́ mi lára, mo dẹ̀ gba nọ́mbà yẹn lóòótọ́. Ìgbà tí máa pe daddy, níwájú Ọlọ́run àti ènìyàn, òun àti ìyàwó ẹ̀ ló wà lẹ́gbẹ̀ẹ́ ara wọn. Àmọ́ ní, "Daddy, ẹ káàárọ̀ sà, ta ló ń sọ̀rọ̀?" Mo ní Bukky Jesse. "Ọmọ daddy mi." Èmi ò ń ṣọjọ́ ọ̀rọ̀, ẹ jẹ́ ká fà náà dáadé ní, ẹ jẹ́ ká lọ sọ́dọ̀ Justice for Mohbad. Àwọn èèyàn tún ní mo dàgbà jù lọ. Ọmọ daddy mi, ọmọ daddy mi, ìyàwó mi wà bí, ẹ kí wọn, ẹ kí wọn, ẹ kí wọn. Ah, fún pẹ̀pẹ̀ lẹ́nu yẹn, ẹ̀yin lè máa jẹ́ godmother ọmọ mi. Wọ́n ṣẹ̀ṣẹ̀ ṣọ́ṣẹ̀ ẹ̀, wọ́n ná ọmọkùnrin ké ó lọ́mọ oríṣiríṣi. Èpè ló máa ń gbá àwọn àkọ́bí ẹ̀ṣẹ̀. Ọmọ táwa mọ̀ ọmọ yẹn kéré, mo ti gbàgbé ó kọ ọmọ yẹn. Ó wá gbé fóònù fún Ṣọlá.
Ọmọ daddy mi.
Ṣọlá náà wá ní, "Ẹ ṣé mà, ẹ̀yin ni bí daddy ṣe sọ yẹn, ẹ̀yin ni godmother ọmọ mi, ẹ̀yin ni godmother ọmọ mi. Ẹni tó bá súnmọ́ mi á sọ fún yín." Ẹ gbàgbé bó ṣe ṣẹlẹ̀. Mi ìṣolóhùn. Wọ́n dẹ̀ sọ godmother. Ah, mo dẹ̀ ní, "Daddy and mommy, this is a big honour." Ṣé mo ó dàbí, ẹ má bínú o, ẹ̀yin Redeem, ó dàbí kí ẹ pé àwọn pastor Redeem yín sìn kọ́ wá sọ pé, "Ah, ẹ̀yin ni godmother ọmọ wọn." Ẹ mọ bó ṣe máa honour ṣóyẹ yín?
Honour.
It's like an honour. Mo dẹ̀ ní, "No problem, sir." After 2 weeks, báwọn daddy mi ṣe pè mí nìyẹn, generate generate stupid. Ah, àwọn fẹ́ ra microphone. No, wọ́n send microphone yẹn sí mi. Bó ṣe ń tà mí bọ̀ nìyẹn o. Ṣẹ̀jẹ̀ mọ̀, ojoojúmọ́ tó bá ti ń ṣe service, ó máa dárúkọ daddy mi, á máa dárúkọ daddy mi, bàbá Jésè ló ṣe wáyé pé gbogbo gíga ojú báyìí lọ. Bàbá Jésè ló fún mi lámì òróró, bàbá Jésè ló fún mi. Jẹ́nẹ́ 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 jẹ́nẹ́, ọ̀gbágbá burúkú tó bá ti ń wá sí party. Ṣé wọn àfà tó wé láwà ní ńlá tán attack yẹn, tóun àti jẹnẹrẹ́pù jọ pàdé níbì kan yẹn, ó mu sí lórí ni. Ẹ mọ̀ pé àfà yẹn sọ, ah, ó lóun ò rí pásítọ̀ yìí tó bá ti rí ibi tó ti máa ń tà yẹn, ẹ máa gbọ́. Muslim ni mí, Wàsíù ní orúkọ màmá mi. Muslim ni mí, mi ní ṣọ̀tẹ̀ Muslim, mi ní ṣe kinní kan, mi ní ṣe kinní kan. Ṣàkárí ìyá mi mu orí àkìtàn láti ń ṣa oúnjẹ jẹ. Irọ́ ni o. Gbogbo investigation yẹn mo ṣe. Tó bá ti fẹ́ wọlé, kí n máa ṣe pé, ha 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 ha, the suffering is too much, ha ha, ẹ ta yín ni. Ṣé ń gbọ́? Ó wá bọ́ta ń jọ yẹn, sorry, ó wá send microphone sí mi. Gbogbo ẹ̀yin tẹ́ bá ti gbọ́rọ̀ mi látilẹ̀, ẹ rí pọ́rọ̀ mi ò change. I don't lie. I will say it as it is. Ó wá send microphone sí mi. Ṣé ń gbọ́ mi? Ó ní kí n bóun ra irú microphone yẹn. Ah.
Ó lọ fà o.
Oh, don't worry, sis, don't worry.